Àwọn àgbà kan máa lọ lóṣù yẹn.
Ah, ní March ta tún wò.
Bẹ́ẹ̀.
Àsìkò wọn ti tó.
Bẹ́ẹ̀ni. Àwọn ìjọ kan sì máa tú ní ọdún yìí tọ́lọ́run máa mọ̀ọ́mọ̀ gbé wọn síta. Kò ń ṣe wọ́n pera wọn ní ìjọ Ọlọ́run, ṣùgbọ́n wọn kì í ṣe ti ìjọ Kristi. Àwọn òjò tó máa rọ̀ lọ́dún yìí, a nílò àdúrà gan, because tó bá bẹ̀rẹ̀, àwọn tó máa mú flood dání.
Omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù.
Ọdún yìí, ìjà náà ta rí lọ́dún tó kọjá, ọmọ kékeré ni. Olúwa ní ìbẹ̀rẹ̀ oṣù yẹn lòun máa fi palẹ̀ ogun mọ́nú ayé ọ̀pọ̀lọpọ̀, tó dẹ̀ jẹ́ wípé kóṣù yẹn tó dá sí méjì, ọ̀nà máa máa là fáwọn èèyàn, torí àwọn tí ọdún yìí máa pé Máàcì ni wọ́n á ti mọ̀ o.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ǹjẹ́ mo tún kí yín níbi tí ẹ ti ń wò wá? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ní ìbámu pẹ̀lú tásìkò tí yín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ ẹ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ kú ìjókòó, mo kí yín.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Iléeṣẹ́ yín yóò máa lọ wájú.
Àmín.
Mo kí gbogbo àwọn èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run yóò wá sí ìmúṣẹ kankan lórí ayé ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Ọdún yìí, lórúkọ Jésù, a ó rí tiwa ṣe.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Mo fẹ́ sọ nǹkan kan.
Yes sir.
Àwọn tí wọ́n sì ti máa ń wo ìkànnì láti bí ọ̀pọ̀ ọdún sẹ́yìn, pàápàá ní 2024, ó ṣe káwọn náà kí wọ́n rí ẹ̀rí sọ̀rọ̀ yìí. Ní 2024, ẹ sọ àwọn àsọtẹ́lẹ̀ kan. Àwọn àsọtẹ́lẹ̀ yẹn, a rí pé àwọn kan yẹn bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́ tọ́dún yẹn fi kó gbá wọlé. Ní 2025 yìí, ẹ sọ àwọn àsọtẹ́lẹ̀ kan nígbà tí a fẹ́ wọ 2025 nípa àwọn kankan ó ṣẹlẹ̀ o. Lára àwọn àsọtẹ́lẹ̀ tẹ́ sọ nígbà náà, ẹ ní àṣírí ó máa bẹ̀rẹ̀ sí tú láàrin àwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáfẹ́ sọ pé irú ẹ̀ ní ti IBB Ibrahim Babangida, Badamasi Babangida tí ó jáde ìyẹn ní ẹni ọ̀pọ̀lọpọ̀ wọn, àsìkò wọn ti ń tó láti máa kó gbákágbọ̀n wọn máa relé. Ní bá a ṣe wọnú 2025 yìí, Edwin Clark, agbọ́ròyìn pé wọ́n jáde láyé. Bákan náà, Pa Ayọ̀ Adébánjọ, ara àwọn àgbà ni pàápàá nílẹ̀ Yorùbá ń bí. Ẹ sì ní àwọn mìmì kan tó sì ń bọ̀ á mì lóòótọ́ àti tí gbọ́ àwọn yẹn, ṣùgbọ́n àwọn mìmì kan ẹ ló tún sì ń bọ̀ á mì nínú ọdún yìí láàrin àwọn adarí ní Nàìjíríà. Gbogbo àwọn àsọtẹ́lẹ̀ yìí ní ti oṣù March táwọn wọ̀ lọ yìí, ǹjẹ́ ó ní nǹkan kankan tó yẹ káwọn èèyàn mọ̀?
Bẹ́ẹ̀ ni, lákọ̀ọ́kọ́ ná, a fi ọpẹ́ fún Ọlọ́run, torí pé gẹ́gẹ́ bí wòlíì, tí èèyàn bá sọ̀rọ̀ tí ó wá sí ìmúṣẹ, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, ó wu Ọlọ́run kó rí bẹ́ẹ̀ ni. So gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ Ọlọ́run. Then nípa kejì, àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ wípé ó máa ń jáde bí ìkìlọ̀, ṣùgbọ́n ẹlòmíì ò kí ń kà á sí. So gẹ́gẹ́ bí wòlíì dẹ̀ ni, àdúrà mi ni wípé tí àwọn tá a bá rí nǹkan ibi sí ẹ̀, àdúrà mi ni pé kó má ṣẹlẹ̀, ṣùgbọ́n kó má ṣẹlẹ̀ wá di ọwọ́ èmi àti ẹ̀.
Tá a bá gbàdúrà, ká kíyèsára lé lórí. Àwọn ìdí tá a fi máa ń sọ nìyẹn. Àwọn nǹkan míì náà dẹ̀ wà tó jẹ́ wípé àsọtẹ́ àdúrà gan ò lè yí dànù, ó di dandan kó wá sí ìmúṣẹ. Ara ẹ̀ ni àwọn péréte tí màá kàn sọ fún oṣù March tí a fẹ́ tá a máa wọnú ẹ̀ yìí. Àkọ́kọ́, mo ti ń tẹnu mọ́ nǹkan kan wípé ọdún yìí, ìjà náà tá a rí lọ́dún tó kọjá, ọmọ kékeré ni o.
Iná mọ̀ rárá.
Pé a gbúdọ̀ múra gan. Olúwa sì ń bá mi sọ pé kíní yẹn ò tí stop. Káàkiri, a nídìí àdúrà gan lé lórí.
Pé kí ilé má jó, kí ṣọ́ọ̀bù má jó.
Bó ṣe rí gan nìyẹn.
Kéèyàn máa yẹ gbogbo àwọn socket wò dáadáa.
Bẹ́ẹ̀ni, and then kí àìsẹ́ rí ẹlòmíì wà tó yẹ pé, especially àwọn tó ń tajà láwọn ọjà ńlá yẹn, tó yẹ pé a fẹ́ gbọjà, á kàn nímọ̀ rárá pé jẹ́ ń dúró dọ̀sẹ̀ tó ń bọ̀. Kò bá dáa kírú ẹni bẹ́ẹ̀ dúró. Bẹ́ẹ̀ni, ó ní ìkìlọ̀ Ọlọ́run fẹ́ yọ nínú nǹkan ni. Mo fẹ́ kí gbogbo èèyàn kó mọ̀ wípé kí ibi kankan tó ṣẹlẹ̀, Ọlọ́run ti wá gbogbo, torí Ọlọ́run wa, Ọlọ́run tó dáa ni. Ó ti wá gbogbo ọ̀nà láti ensure pé òun pass message sẹ́ni yẹn kí kinní yẹn má ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tọ́lọ́run ń gbà, ẹnìyẹn ò kọbi ara sí. Now, Olúwa ti rán wòlíì ẹ̀ sí ẹ báyìí o. Ìyẹn bẹ́ẹ̀. Then oṣù yẹn, Olúwa sọ fún mi pé sákú ọ̀pọ̀lọpọ̀ máa complete ní oṣù March yẹn.
Sákù ọ̀pọ̀lọpọ̀ máa complete bí báwo?
Àwọn àgbà kan máa lọ lóṣù yẹn.
Ah, ní March ta tún wò.
Bẹ́ẹ̀.
Àsìkò wọn ti tó.
Bẹ́ẹ̀ ni, new circle máa begin.
Bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Then Olúwa dẹ̀ ní wípé oṣù yẹn, ó jẹ́ oṣù tó jẹ́ wípé a gbúdọ̀ ṣìlò. Mo fẹ́ rọ gbogbo ènìyàn tó ń gbọ́ mi, bó bá rọrùn fún ẹ, tó bá lè má jẹun títí di aago 12 on the 1st of March yẹn, fi bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ohun tó fẹ́. Torí Olúwa ní ìbẹ̀rẹ̀ oṣù yẹn lòun máa fi palẹ̀ ogun mọ́nú ayé ọ̀pọ̀lọpọ̀, tó dẹ̀ jẹ́ wípé kóṣù yẹn tó dá sí méjì, ọ̀nà máa máa là fáwọn èèyàn. Torí àwọn tí ọdún yìí máa pé, March ni wọ́n á ti mọ̀ o.
March ni wọ́n á ti mọ̀ ọ́n.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn tọ́dún yìí máa pé.
Bẹ́ẹ̀ ni.
March ni wọ́n á ti mọ̀ ọ́n.
Bẹ́ẹ̀ ni, torí ó ní àwọn ìṣẹ̀lẹ̀ agbára kan tọ́lọ́run máa mọ̀ọ́mọ̀ mú kó ṣẹlẹ̀. Oṣù yẹn is a strong powerful month tí a gbúdọ̀ fi ṣeré. Ó dàbí oṣù tó yẹ wípé wọ́n ní pé kéèyàn mọ foundation ilé. Ohun tó bá dẹ̀ mọ síbẹ̀ ni wàá bá ń bẹ̀. Tí o bá mọ̀ dáadáa, bó o ṣe máa lò ó nìyẹn fọ́dún, ó ṣe rí nìyẹn. So oṣù yẹn jẹ́ oṣù tó yẹ pé it's a month to build. So ìwọ ni wàá wá mọ nǹkan tó fẹ́ build, bó o ṣe fẹ́ build yẹ. So ìdí nìyẹn tí mo fi ní pé oṣù yẹn, bó bá ṣe é ṣe fún ẹ, at least ẹ gbìyànjú di aago 12 àbáago 3, bá dẹ̀ lè gbé aago 6 kó tó kàn máa fi béèrè fún ògo àti ìrànlọ́wọ́. Ògo yìí kó, ògo mi kó fọhùn, torí ológo.
Àmín.
Kó ka Isaiah 60, ògo yìí kó fọhùn, ìrànlọ́wọ́ kó dìde, ogun ayé má jò borí mi. Kó ka Psalm 72 náà tẹ̀lé. So àwọn ètò ńláńlá wà nínú oṣù yẹn. Lẹ́ẹ̀kejì, ó ní wípé àwọn òjò tó máa rọ̀ lọ́dún yìí, a nílò àdúrà gan, because tó bá bẹ̀rẹ̀, àwọn tó máa máa mú flood dání.
Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù.
Tá a dẹ̀ gbúdọ̀ kíyèsára lé lórí. Ẹ mọ̀ ká àwọn nǹkan wọ̀nyí kò lè ṣaláì má ṣẹlẹ̀ nítorí wípé a ti wà ní òpin ayé. Ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe máa ń yọ àwọn tiẹ̀ nínú ewu. Ọ̀nà tó máa yọ àwọn tiẹ̀ náà níbi tí ìwọ náà ní ṣọ́ọ̀bù sí, tí ìwọ náà tó yẹ pé o kàn ń dalẹ̀ anyhow, àwọn nǹkan bẹ́yẹn bẹ́yẹn náà, àwa náà gẹ́gẹ́ bí ènìyàn, a gbúdọ̀ mú kúrò nígbà tó bá ń gbàdúrà. Ó kàn dàbí ẹni tó sọ pé kó dáa fọ́mọ, tó dẹ̀ ń ṣoògùn ìkà sọ́mọ ọlọ́mọ. Irú ẹni bẹ́ẹ̀ máa kẹ́sìn ẹ̀ náà lásìlásì, torí ìrìn tó rìn lórí ọmọ tiẹ̀ yẹn kò lè jẹ́, torí iṣẹ́ ibi tó ń ṣe sọ́mọ ẹnìkan á padà wá sí orí ẹ̀. Then Oṣù yẹn jẹ́ oṣù tí Ọlọ́run fẹ́ fi hàn àwọn alágbára wípé òun ṣì wà lórí ìtẹ́, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ni, Ọlọ́run á kàn fi hàn wọ́n pé I'm in charge. Ọ̀pọ̀lọpọ̀ tí ń béèrè pé ṣé Ọlọ́run wà in charge? Bẹ́ẹ̀, pé ṣé Ọlọ́run dẹ̀ ṣì wà in charge? Ọlọ́run á kàn ṣe sí nǹkan kan láti jẹ́ kí wọ́n mọ̀ wípé òun ṣì wà in charge o. Gẹ́gẹ́ bí Fáráò ṣe béèrè lọ́wọ́ Mósè, ó béèrè lọ́wọ́ ẹ̀, ó ní, "Ta lolúwa yẹn tó rán ẹ sí mi wípé kí n tú yín lẹ̀?" Bẹ́ẹ̀ ni, ó fẹ́ mọ Ọlọ́run tó wà in charge. Ọlọ́run tó dẹ̀ wà in charge àwọn ọmọ Ísírẹ́lì, ó fi yé wípé òun wà in charge. Àwọn kẹ̀kẹ́ ogun ẹ̀ wọ́n parẹ́. Bẹ́ẹ̀ ni, kóun náà tó wá ṣẹ̀ṣẹ̀ parẹ́. Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ ṣe láti lè jẹ́ kí àwọn tó ń béèrè pé Ọlọ́run ò sí in charge, ohun tá a bá lè tó bá wù wá la lè ṣe, àrà tó bá wù wá la lè dá.
Dá.
Kò ń ṣe ìjọba nìkan o, even gan láyé àwọn ẹlòmíì tẹ pé o kàn ń wò pé o kàn fẹ́ máa o fẹ́ máa fàyè hàn wọ́n, o fẹ́ máa ṣe bó o ṣe tó. Olúwa ń bọ̀. Ọlọ́run tó wà in charge, orí tí Olúwa nílẹ̀ àti ẹ̀kúnra ayé àti ohun gbogbo tó tẹ̀dó sínú ẹ̀, ó máa fi yí ẹ wípé òun wà lójú iṣẹ́, òun sì wà lẹ́nu iṣẹ́. So àwọn ohun tí ká retí ní oṣù yẹn, oṣù tó dáa lóṣù yẹn, ṣùgbọ́n oṣù tó yẹ pé ìwọ gangan o gbúdọ̀ pilẹ̀ bí ọdún yẹn bó ṣe máa ọdún yìí ṣe máa rí òun ni. So tó bá dẹ̀ ti miss ẹ̀, Jacob wípé ní Genesis 32, ó ní Olúwa wà níyìn ṣùgbọ́n èmi kò mọ̀. Ọpẹ́lọpẹ́ àánú tó rí gbà. Ká ní pé kò rí àánú yẹn gbà ni, tí ń change orúkọ ẹ̀, gbogbo ẹ̀ tá a yí padà, tá a fi sọ di Israẹli, kò bá má wáyé. So tí wọ́n bá miss ẹ̀, o lè má rí irú àánú yẹn gbà, ó jẹ́ pé wà ní láti dúró di ọdún tó ń bọ̀.
Ee, 2025 lọ́nu.
Ó lọ nìyẹn o, ó lọ nìyẹn o. Ó dẹ́ Olúwa dẹ̀ jẹ́ kí n mọ̀ pé ọdún yìí jẹ́ ọdún tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ máa mọ̀ sí rere. Bẹ́ẹ̀ dẹ̀ ni Olúwa sọ fún mi, there will be more marital breakthrough lọ́dún yìí.
Àwọn ìgbéyàwó máa pọ̀ gan. Pé kékeré tí last year.
Gidi gan. Gan gan.
Kékeré tí.
Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni pé Sátánì ti dẹ páńpẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni, ó pàdé ẹnìkan láàrin ọ̀sẹ̀ 3, ẹ ti lọ ṣọra yín pẹ̀lú ìníjà yí ẹ bàjẹ́. Òótọ́ ni kò ní wòlíì ti sọ pé ìgbéyàwó pọ̀, àánú ẹ̀ ṣe.
Òun náà wá grab copy ẹ̀ náà o.
Ó sì copy grab o. So ohun tó bẹ́ẹ̀ ni sẹ́rí, tí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan, olórí burúkú ni Sátánì. Á wá ọ̀nà láti make sure wípé òun pollute kìíní yẹn, láti tí ẹni àwọn Kìrìsìtẹ́nì tí ò bá kíyè sára, láti make sure wípé kìíní yẹn wá gbà á, ṣe bọ́lá òun dẹ̀ sọ pé báyìí báyìí báyìí, kí ló dé tí mo fi jì sọ fún yìí? Ẹlòmíì ọ̀rọ̀ bó ríran nígbà tó máa fi fẹ́ ọkọ ẹ̀, ó lálàá nígbà tó bá fi tó fi máa fẹ́ ìyàwó ẹ̀, ṣùgbọ́n at the end of the day, ó gbọ́ àsọtẹ́lẹ̀ gan, kò rí bí Ọlọ́run ṣe sọ, anírọ́ ni. Whereas ó miss ẹ̀ níbì kan ni, ó pàdánù níbì kan ni. Ohun tó wà ń bẹ̀, there will be marital breakthrough, ṣùgbọ́n èmi fẹ́ rọ gbogbo ọ̀dọ́ gẹ́gẹ́ bíi tèmi wípé nínú gbogbo ẹ̀, rí wípé o gbọ́ instruction lọ́run, kí lolúwa wí. Má torí wípé ẹni tẹ́jọ́ sọ̀rọ̀ ládùúgbò ó ti má rí lọ́dún, ìwọ náà ó lọ wá ọmọ léńjẹ léńjẹ kan onídandan, bó bá sáré wọlé ẹ, ìwọ náà ló kọ ẹrú ẹ̀ síta o nígbà tí ogun bá dé. Bẹ́ẹ̀ ni, torí wípé àwọn ọ̀dọ́ gan láyé ìsìn, jẹ́ tún sáré sọ̀rọ̀ marriage, because bí marital breakthrough ṣe máa wà náà ni marital disaster máa wà.
Ee, ìyẹn lè o.
Bẹ́ẹ̀ ni, because ọ̀pọ̀lọpọ̀ have discovered that people that get married these days, wọ́n mọ ìdí tí àwọn fi fẹ́ ẹni táwọn fẹ́.
Wọ́n mọ̀ dí.
Bẹ́ẹ̀, kí lọ́lọ́run rán ẹ láti ṣe inú ayé ẹni yẹn? Kí ni purpose inú ayé ẹni yẹn? Ṣó o match pẹ̀lú purpose ẹ̀? So ẹ kàn dẹ̀ rí wọn oníkàwé wọn gbà tó at the end of the day, ó dé ọmọ 16 years tó bímọ, ẹni tó yẹ kán correct, ẹni ìyá ẹ̀ lọ gbalé fún pé ọmọ náà ti lọ lé ọkọ. Irú ìyá yẹn máa jẹyà lọ́la, torí òun ló sì máa máa ra èlùbọ́ lọ fún wọn. Bẹ́ẹ̀ ni, because irú ọmọ yẹn, ẹni tó fẹ́ gan tán ni wọ́n fúnra wọn lóyún, ìfẹ́ kọ́, lust ni.
Lost.
Ìfẹ́kùfẹ́ ni, because ọmọbìnrin yẹn ò tí mọ ohun tó jẹ́ ìfẹ́, èyí ọkùnrin náà kò tí mọ ohun tó ń jẹ́ ìfẹ́. So nígbà tí wọ́n bá rí ìrìn àjò ayé, wọ́n á kàn discover pé Ṣé báwo, kí ló mú mi rìn dọ́dọ̀ ẹ̀ gan? So àwọn nǹkan yẹn ló ń fa wàhálà ńgbà míì sí ayé ọ̀pọ̀lọpọ̀. So o gbúdọ̀ lè divine kí ni o lọ ń ṣe inú ayé ẹni yẹn. And at the same time, ẹlòmíì náà dẹ̀ jẹ́ wípé ó jẹ́ nìkan tó yẹ pé tó bá ọkọ ẹ̀, ó ti rí wípé òun gbúdọ̀ change ẹ̀. Ọlọ́run kọ́ ni unchangeable changer àbí changer changer, whatever. Ọlọ́run ò gbéṣẹ́ yẹn lé ẹ lọ́wọ́ kó lọ máa ṣe changer changer. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fúnra rẹ̀ ló yíyàn padà. Ìwọ ṣe ojúṣe ẹ gẹ́gẹ́ bí ìyàwó inú ilé. Ohun tọkọ ẹ bá ń ṣe ohun tí ò dáa, fi lé Olúwa lọ́wọ́. Tọ́wọ́ ẹ bá jẹ́ pé ìyàwó náà ni, tí ìyàwó ẹ̀ ṣe ohun tí ò dáa, fi lé Olúwa. Ṣùgbọ́n kó wá focus lórí ibi tí ìyàwó ẹ̀ ò dáa yẹn pé dandan o gbúdọ̀ change ẹ̀, wàhálà ló ń wá fún ẹ, ilé yẹn máa túká ni, kò ní sí àlàáfíà. O gbúdọ̀ focus, o gbúdọ̀ jẹ́ kí focus ẹ wà lórí strength ìyàwó ẹ̀ nígbà tó ń bẹ Ọlọ́run fún weakness ẹ̀, vice versa. Tó bá dẹ̀ jẹ́ ọkọ náà ni, ṣé o gbúdọ̀ jẹ́ kí focus ẹ wà lórí strength ìyàwó ẹ, kí weakness yẹn wàá máa bọ́ Ọlọ́run sọ ní kọ̀kọ̀. Wọ́n á ṣe pé weakness yẹn ni wàá roko mọ́, ni wàá gbé sórí bíi tèdè pé dandan ni kò yí padà. Ìwọ gan, ìwà tó wù tí ò dáa tọ́lọ́run ti sọ fẹ́ látọjọ́, ṣé o ti yí padà? Tó wá ní lọ́sàn-án gangan, ó yí ẹnìkan padà. So as there will be marital breakthrough, there will also be marital disaster. So ní ọdún tí a wà yìí, then àwọn míì ti wà nínú ìgbèkùn ìjọ tí wọ́n tó yẹ jẹ́ pé wọ́n bọ́ á ni. Bẹ́ẹ̀ ni, wọ́n bọ́ á. Olúwa máa tú wọn sílẹ̀, torí ẹni tó fi ipá òkùnkùn kó wọn jọ, àṣírí ẹ̀ máa tú. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Olúwa dẹ̀ máa fi ṣẹ̀sín. Ẹlòmíì lọ sí ìjọ tó yẹ wípé ibẹ̀ ni wọ́n ti liquidate ayé ọmọ ẹ̀. Mo pa ní àṣẹ àbákọ́ ni mo dá, mo dúró nínú agbára àti májẹ̀mú Ọlọ́run. Gbogbo ìjọ tó wọ̀ tí wọ́n ti gba torí ọmọ ẹ̀ kalẹ̀, ohun tó yẹ kó fi tó fi kó fi jẹ́yàn láyé, tí wọ́n sọ ọmọ ẹ̀ di nǹkan míì, lórúkọ Jésù, Olúwa tú ẹ sílẹ̀. Iṣẹ́ ibi tó ṣe lórí ọmọ yẹn, ó bàjẹ́ lórúkọ Jésù, ó bàjẹ́ lórúkọ Jésù. So àṣírí àwọn ìjọ kan sì máa tú ní ọdún yìí, tọ́lọ́run máa mọ̀ọ́mọ̀ gbé wọn síta. Kò ń ṣe wọ́n pera wọn ní ìjọ Ọlọ́run, ṣùgbọ́n wọn kì í ṣe ti ìjọ Kristi. Wọ́n ń ṣe ìjọ Kristi rárá, wọ́n ń ṣe ìjọ Kristi rárá. So a máa rí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn, àwọn kìíní yẹn ó máa jẹ jáde ní as from March tí a máa wọnú ẹ̀ yẹn. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ lórí ti Donald Trump ní orílẹ̀-èdè Amẹ́ríkà àtàwọn tó wà lọ́hùn-ún, kí ni kán máa retí lóṣù March?
Ẹ tẹ́ bá rántí ní December program yẹn tá a wá, tí mo sọ pé ìdá méjì ló wà lọ́wọ́ Trump.
Ẹ bẹ́ẹ̀ dẹ̀ sọ.
Pé yóò ṣeré, yóò dẹ̀ ṣe ìdàkejì náà. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí, mi tiẹ̀ rò, mi ò rí, kò rí púpọ̀ àti ẹ̀rí súrà kó fẹ́ ṣe rere báyìí, because rere tí mo mí ni pé ẹ rí wípé ohun the way tí ó ṣe wọlé tó fi ń bá àwọn tí ò níwèé fà àtàwọn tó níwèé gan báyìí.
Ọ̀pọ̀ láwọn gan ò lè jáde mọ́.
Gbogbo àwọn tí ò tẹ̀ níwèé jáde mọ́ báyìí. So issue yẹn lágbára gan. Ohun tó wà ń bẹ̀ tí mo kàn máa sọ fún àwọn tó wà lọ́hùn náà ni wípé a máa képe fún àánú. Nǹkan ẹyọ kan tèmi kàn rí gẹ́gẹ́ bí wòlíì tọ́lọ́run fẹ́ lo arákùnrin yẹn fún kò ju wípé all this homosexual, lesbianism and the rest of it, àwọn ìwà tí kò tọ́ tí Ọlọ́run korò sí, àwọn ìwà Sódómù àti Gòmórà tí wọ́n ń wù ní Ọlọ́run korò sí. Ṣùgbọ́n nínú ẹ̀ náà, Ọlọ́run fọ́ nìgan. Ọlọ́run ló ó lè dédé dé lọ́la sí kó lòun ti kọ̀. Bó ṣe rí nìyẹn.
Pé Ọlọ́run lè tún sọ pé.
Ẹ ṣe mọ̀ pé tí òun náà bá ti focus lórí assignment yẹ, tó bá ti focus lórí wípé òun fẹ́ fara ní àwọn èèyàn, so ohun tó wà ń bẹ̀ ni wípé tó bá continue tí ìnira yẹn pọ̀, tí àwọn èèyàn Ọlọ́run bá bẹ Ọlọ́run tì, kò ń ṣe ẹlòmíà ní òkùnkùn ló ń dojú ìjà kọ. No, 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 no. For example, àwọn tí ò níwèé, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣiṣẹ́ farm, ló ń ṣiṣẹ́ kínní. Number one nísìnyí, ó máa affect economy wọn. Bẹ́ẹ̀ ni.
Tó máa affect ẹ̀.
Ó máa affect economy wọn. Àwọn tó ń ṣiṣẹ́, ọ̀pọ̀ àwọn iṣẹ́ mélòó làwọn ọmọ wọn ń ṣe? Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ ọ́fíìsì ni.
Amẹ́ríkà tẹ̀ tí ń dọ̀tí báyìí, ara wọn táwọn kan post.
So ó máa affect economy wọn. Tó bá yá, àwọn kan sọ pé èṣù, èṣù, èṣù ní ẹ Sátánì àbí nǹkan kan ní ò jẹ́ kó rí ìjọba ṣe. No, àwọn nǹkan kan wà tó yẹ pé logically, you just look at it and you see that reason tí nǹkan báyìí fi rí báyìí, tí nǹkan báyìí fi rí báyìí ni. So àwọn nǹkan tẹ́mi kọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó súnmọ́ kan kọ́ sọ fún un kó focus lé ohun tó yẹ kó ṣe, kó má mú ohun tí ò yẹ kó mú, torí Ọlọ́run yìí náà ó ní agbára gan. A lè ṣe ju Ọlọ́run lọ, a lè jíṣẹ́ ju ohun tó rán wa lọ. So bí òun bá ti kọjá yìí, Ọlọ́run á tún fún size ẹ̀.
Á fi síbi tó yẹ kó wà.
Ó dà ní.
So lórúkọ Jésù, gbogbo ẹ̀yin èèyàn tí ẹ wà lọ́hùn ten process ìwé yín lọ́wọ́, mo lẹ́nìkan tí mò ń gbàdúrà fún ẹ, kìnìún ẹ̀ kan dáwọ́ dúró lójijì, bàtà dẹ̀ gbàdúrà, wọ́n dẹ̀ lọ kíákíá, Ọlọ́run ti bá wọn ṣe. Mo pa láṣẹ lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ wà at the point ten process ẹ̀ lọ́wọ́, tẹ́ ń ṣe lọ́wọ́, lórúkọ Jésù, ìdájọ́ òdodo lẹ́gbà. Ọlọ́run máa ṣàánú yín, ẹ rí gbà ohun tẹ́ fẹ́ gbà, ẹ rí gbà, ọkàn yín dẹ̀ máa balẹ̀.
Àmín.
Ẹ gbogbo ẹ bá dá rí èyí tí ègún ń jà, ègún ilé tí ó jẹ́ pé bàbá bóyá ọ̀rẹ́ ẹ̀ kan ti fèpè sí ẹ lọ, àbí olóore kan tó wẹ́ẹ̀pù ó ti fèpè sí ẹ lọ, àbí ègún ilé yín pé bó ṣe lọ ló ṣe bọ̀, ò ní rí nǹkan kan mú délé, ègún yẹn parẹ́ lórúkọ Jésù.
Àmín.
Ègún yẹn parẹ́ lórúkọ Jésù.
Àmín.
Àbá ẹrẹ́ni tó ṣe fúngbà tó dán, tó dẹ̀ jẹ́ pé kò tiẹ̀ mọ̀ pé ó ti ń go through a lot báyìí, tí ó ti wò pé òun ṣe fóun mọ́, tó yẹ pé torí ẹ̀ ló ń sáré lọ ilé aláwo ìkà lórí ẹ̀, lórúkọ Jésù, ohun tó ṣe kò ní dáhùn lára ẹ̀.
Àmín.
Ayé ẹ̀ ló máa bàjẹ́. Bó ṣe ń lépa kó ba ayé ẹ̀ jẹ́, ayé ẹ̀ ló máa bàjẹ́. Bẹ́ẹ̀ lolúwa wí, bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí, ohunkóhun kò ní yí padà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́jọ wà lọ́hùn, ẹ̀yin màmá bàbá tí wọ́n fi ọmọ dà láàmú, tẹ́ ẹ̀ láyọ̀ lórí ọmọ, gbogbo ẹ̀mí kẹ́mi tó bà lé àwọn ọmọ yẹn tí wọ́n fi ń ṣe ohun tí ò tọ́, iná Ọlọ́run tì jáde lórúkọ Jésù. Iná Ọlọ́run tì jáde lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí wọ́n ti fi àìsàn kàn, tí wọ́n ti ta lọ́fà stroke, ẹlòmíì odidi ẹnìkan bí àìsàn bíi mẹ́rin márùn-ún á dẹ̀ wà lára ẹ̀, mo pàṣẹ, gbogbo orú ọ̀fà àìsàn tó bá ẹ̀ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù pa orú ẹ̀.
Àmín.
Jésù pa orú ẹ̀. Ó lè ka Psalm 31, kà sínú omi, kà sínú omi, kó kà sínú omi. Bí tó bá jọkùnrin, kà nígbà 9, tó bá jóbìnrin, kà nígbà 7. Psalm 31, kó gbàdúrà, gbogbo orú ọ̀fà àìsàn lágọ̀ọ́ ara ẹ̀, Olúwa tì jáde. Pàdé rere lolúwa Ọlọ́run àṣìṣe agbára. Ìwọ tó, thank you Father, ìwọ tó jẹ́ pé tó bá sùn lóru, wọ́n máa ń rìn ẹ́ mọ́lẹ̀ ní òní lè sùn. Kó tó sùn, gbìyànjú kó ka Psalm 3, Psalm 5 kó and Psalm 10, kà sínú omi, kó fi wẹ̀ fọjọ́ 3, kó gbàdúrà, gbogbo ipá àti agbára tó ń rìn mí mọ́lẹ̀ ẹ̀ lórúkọ Jésù, ó yẹ gbiná dànù. Kà á sínú omi kó fi wẹ̀, wàá rí wípé rere ni Olúwa. Gbogbo ìwọ tí wọ́n máa ń promise ẹ̀ tẹ́ pé o kàn ń fetí gbọ́ lè rí ni, kò ṣẹ́rí láyé, nítorí pé ọ̀fà kan wà lára ẹ̀ ni, ọ̀fà yẹ̀lérí, ọ̀fà yẹ̀lérí, ọ̀fà tí ò fẹ́ kó kọjá lọ sí ìpele tó kàn, ọ̀fà tí ò fẹ́ kó ju bó ṣe wà yẹn lọ. Lórúkọ tó ga ju gbogbo orúkọ lọ, àṣẹ ni mo pa, ọ̀fà yẹn jáde lára ẹ̀. Irúwọ bẹ́ẹ̀, ka Psalm 25, Psalm 40, Psalm 25, Psalm 40, Psalm 70. Ogbó ọ̀fà, ọ̀fà tí ò fẹ́ ju bí mo ṣe wà yẹn lọ, ọ̀fà ìjákulẹ̀, gbá iná jáde lára mi, gbá iná jáde. Àwa ka àwọn sáàmù yẹn, wàá kà sínú omi, wàá fi wẹ̀ fún ọjọ́ 3, ọjọ́ 3, wàá fi wẹ̀ fún ọjọ́ 3, wàá dẹ̀ gbàdúrà. Bẹ́ẹ̀ ni wàá dẹ̀ rí i pé rere lolúwa lórúkọ Jésù. Ìwọ tó ti promise níṣẹ́ yẹn tó yẹ wípé wọ́n kàn fò ní dọ́là fún ẹ, lórúkọ Jésù, wàá gba iṣẹ́ yẹn lọ́tẹ̀ ẹ. By March wàá bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ́ẹ̀ lolúwa wí, ohunkóhun ò ní yẹ. Ìwọ tó yẹ pé tó bá gba iṣẹ́, ó dìgbà tó bá ná owó yẹn tán kó tó gbà mí. Ẹ àwọn alágbára ìkànnì, àwọn ògùn ilé bàbá pé no, ṣé wàá dolówó láyé ni? Àbí nígbà téèyàn bá gba iṣẹ́ tó dìgbà tó bá ná tán, ẹ mọ̀ pé wọ́n ti gbé gbèǹdéke láyé ẹ̀. Ló ka Psalm 114, kà nígbà 7, kà nígbà bá jẹ́ ọkùnrin ní ẹ̀ka nígbà 9, kó fi wẹ̀ fún ọjọ́ 3. Mo yọ nínú odò gbèǹdéke tí ayé sọ mí sí, mo yọ nínú odò gbèǹdéke tí ayé sọ mí sí. Àdúrà tí wàá gbà nìyẹn, wàá gbà gidi ní o. Ó ṣe àwọn àdúrà 2 minutes tó máa sùn tó máa tò gbé ọ̀fọ̀ òun ló tún gba ìyẹn tó fẹ́ bá tiẹ̀ jẹ́. So kó múra sí àdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Olúwa tú ẹ sílẹ̀, Ọlọ́run gbà ẹ́. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ènìyàn tó ń gbọ́ mi mọ̀ nǹkan kan: God make all things beautiful at his own time. Má wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, má wo ti ayé ẹnìkan, má wo torí àwọn wòlíì. Mo dẹ̀ fẹ́ fi eléyìí ṣe ìkìlọ̀ fún àwọn wòlíì tani tó bá ti pé 30 years, ẹ lágbájá tó bá ti pé 30 years tí ò ṣe nǹkan báyìí, kò lè rí ìṣe mọ́. Ọlọ́run ò rọ́ wa bẹ́ẹ̀ o. Àkókò wà fún oníkálukú o. Torí ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹlòmíì tó bá lọ síjọ, dípò àdúrà tó yẹ kó gbà kí ó fayọ̀ lọlé, ìgbà tó bá máa fi délé, ìrònú ló máa bá délé, stroke ló máa mú, blood pressure ẹ̀ máa lọ sókè. Ìdí ni wípé oníwàásù ti sọ ń bẹ̀ pé ah, tó o bá ti pé 50 tó o ti kọ́lé láyé, ó ti bọ́mọ ẹ lọ́wọ́. Ènìyàn á dẹ̀ sọ̀rọ̀ ìtínú, àwa máa wò pé ṣé lóòótọ́ báyìí òun ò lè kọ́lé mọ́, òun ò lè kọ́lé mọ́ láyé. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, àwa wòlíì, ẹja dẹ́kun. Wọ́n wá bá wa pé ká tù wọ́n nú ni. Ẹ má máa tún máa sọ̀rọ̀ high blood pressure fáwọn èèyàn. Ẹ jẹ́ ká mọ tá à ń ṣe lọ àkúwà pẹ̀lú wa.
Àmín. Tọ́ ẹ ṣeun. Ìyẹn jẹ́ àwọn àsọtẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní fún oṣù March.
Bẹ́ẹ̀.
Ah, ọ̀rọ̀ tó.
Ojú ọ̀nà pópó wa, Ẹ̀jẹ̀ Jésù kò bò, torí mo rí àwọn accident, ṣùgbọ́n lórúkọ Jésù, ò ní rìn lọ́jọ́ tébi ń pọ̀nà.
Àmín. Tó ẹ ṣeun, ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ dárúkọ yín gan-an lóní tààrà fáwọn èèyàn.
Then oúnjẹ tí oúnjẹ máa wálẹ̀.
Pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ máa wálẹ̀.
Àwọn nǹkan náà máa yà rè.
Oúnjẹ máa wálẹ̀. Mi ì sọ gbogbo ẹ̀, bàbá Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Oúnjẹ, bàbá Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fẹ́ kí gbogbo ẹ̀ wálẹ̀. Oúnjẹ máa wálẹ̀. Tá a bá máa fi parí March yẹn, tá a máa wọ April, àwọn ìtura yẹn ó máa wá díẹ̀díẹ̀, nǹkan máa sọ̀kalẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín o.
So orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon, 08116038917, 0811316038917.
Tó ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ mú gbàgbé Alani Nightingale ní YouTube, ẹ lọ síbẹ̀, ẹ subscribe, kẹ́ ẹ gbọ́ orin tí wọ́n pè ní Ojúlọ̀rọ̀ Wà. Orin ìfẹ́ ní ọkùnrin lè lò ó, ó lè gbọ́, ó lè play ẹ̀ olólùfẹ́ rẹ̀.
So èmi náà lè gbọ́.
Jẹ́yàwó, ó lè jọ́kọ, ó lè jẹ́ ẹnikẹ́ni bẹ́ẹ̀. Ah, kí ló dé ẹ lè gbọ́? Ojúlọ̀rọ̀ Wà ní orin ìfẹ́ ni.
Kò sí wàhálà.
Àmọ́ pé àwọn wòlíì náà máa ń lòfẹ́.
Ẹ tẹ̀síwájú.
Alani Nightingale ni lórí YouTube, ẹ lọ síbẹ̀, ẹ comment sí comment section, ẹ jẹ́ mọ̀ pé látòrí Bembeyeke TV ni àmọ́ rírì yín, torí pé ẹ̀yin lè yan wá o jákèjádò àgbáyé. Ẹ ṣeun o, Prophet Tèmítọ́pẹ́. Ó tún dìgbà kan náà, ẹ máa wò ó, kẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bembeyeke.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.